Ẹ̀yin ọ̀dọ́, ẹ wò ó, ẹ dìde o, ogun ti dé tòsí o. À ń sọ sọ sọ, ó dàbí pé à ń sọ̀sọ̀ àsọjù, àbí? Ẹ wò ó, mi ò ní fi gbogbo ẹnu sọ, ẹ wá lọ gbọ́ ibi tó gun dé. Ẹ wò ó, àánú yín ṣe mí, tí tèmi ṣe kíni, tí tèmi ṣe Ọlọ́run. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ o, ẹ wá lọ gbọ́ o.
Bára wa sòdodo ọ̀rọ̀. Mo ti sọ̀rọ̀ kan láàárọ̀, mo ní Yorùbá youth, wake up. This is time to fight for your right and say no to bad country. Nigeria is not your nation. Bẹ́ẹ̀ ni, torí òwe àwọn bàbá wa ni tí mo máa ń pa dáadáa, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ mọ̀. Wọ́n ní àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Wọ́n ní baálé ilé kó ilé dàhóró. Àgbà tí ò bá sí ní ìlú, tí ò sí àgbà kankan ní ìlú, àwọn bàbá wa yí àtijọ́ jẹ́ kó di mímọ̀ fún wa pé ìlú yẹn máa ń bàjẹ́ ni, torí kò sí àgbà tí ò túlù ṣe, kò sí àgbà tí ó gbọmọdé nímọ̀ràn, kò sí àgbà tí ó ní àpérò, kò sí àgbà tí ó pinnu bí ọjọ́ ọ̀la ìlú náà ó ti rí. Kò sí ìlú. Oníkálukú àmọ́ ṣe títí ẹ̀ bó ṣe wù ú. Bí wọ́n bá ní ká mú gbá, wọn á máa wò. Wọ́n bá ní ká máa wò, wọn á mú gbá, nítorí pé kò sẹ́ni tó máa ṣe kíni tó máa kẹ́ka ìmọ̀ wọn nígbà tí ò ságbà. Àgbà nílẹ̀ ń tòlú, kò wá sí àgbà ní ìlú rárá rárá. Ní tí àwọn bàbá wa yí àtijọ́ rò nìyẹn, pé ìlú tí ò bá ti sí àgbà, irú ìlú bẹ́ẹ̀ máa ń bàjẹ́ ni. Irú ìlú tí ò bá ti sí àgbà, ìtẹ̀síwájú máa ń wọ́n wọn ní irú ìlú bẹ́ẹ̀. Irú ìlú tí ò bá ti sí àgbà, ohun tí àwọn bàbá wa ayé àtijọ́ ń pè ní àṣeyọrí a máa jìnnà sí wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni ká ti wá pé ìlú tó ní àgbà tó dẹ̀ ń bàjẹ́? Àgbà wà ní ìlú tó ń pọ̀ rẹpẹtẹ, tí irun funfun orí wọn kì í ṣe pé wọ́n fi ṣọ́ọ̀kì kún. Ohun gbogbo la lè rí rà lọ́jà, ṣùgbọ́n a lè rí ọjọ́ orí rà. Ọjọ́ orí ń bẹ lórí wọn bí ti kàlẹ́ndà. Àgbà ń bẹ ní ìlú, ìlú dẹ̀ ń bàjẹ́. Ẹ gbọ́, kí ni ká porú ẹ̀? Kí ni ká sọ sóru irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀? Bóyè case, you are welcome, sir, you are welcome. Kí ni ká ṣe sọ? Àgbà ò sí ní ìlú làwọn bàbá wa máa ń sọ láyé àtijọ́. Wọ́n ní ìlú tí ò bá ti sí àgbà yìí máa ń bàjẹ́ ni. Ẹ jẹ́ àjọ wá wo ìlú tí àgbà wà, tí ìlú wọ̀nyẹn wá ń bàjẹ́. Kí ni ká sọ fún orí ìlú bẹ́ẹ̀? Wọ́n ní baálé ilé kú, ilé di ahoro. Kí ni ká wá sọ sí baálé ilé tí ò kú, tí ilé náà ṣe ń di ahoro? Ló dífá fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ń bọjọ́ ọ̀la Yorùbá jẹ́, tí wọ́n dẹ̀ ń ṣe ìṣe bíi pé kò kàn wọ́n. Mo tún ká nù ìwé kan ìròyìn láàárọ̀ yìí, wọ́n ní bàbá wa Tinubu ní ká máa mú àwọn tó bá ń agitate. Ṣé ìyẹ wa lè solve problem tó wà lẹ̀? Ká máa lé àwọn bandit, ẹ̀yin kọ́ lẹ́ni àkọ́kọ́ tó máa sọ. Ṣé ìyẹn ní ìṣòro tó wà ńlẹ̀? Ẹ̀yin gan mọ ìṣòro tó wà ńlẹ̀, ẹ kàn ń yín àgbàdo sẹ́yìn apẹ̀rẹ̀ ni. Ẹ mọ tí ìran Yorùbá ń dojú kọ, ẹ mọ tó wà lọ́kàn àwọn ará bíbẹ̀ láti ṣe fún ìran Yorùbá, ẹ mọ ìpinnu wọn lórí Yorùbá, ẹ mọ̀ pé ìlú kówókówó náà ń lù fún ìran Yorùbá. Ojú ayé yín ni sà, bàbá mi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tẹ́ ẹ bá ní ká kọ́kọ́ máa mú àwọn agitators, they should deal with agitators. You first of first, sir, deal with those people promote terrorists. You will first of all deal with people tó ń sọ fún yín pé you must protect Terrorists, we must protect herdsmen. Abdullahi Adamu, the former governor of Taraba, Nasarawa State, and current senators of Federal Republic of Nigeria, kò fẹnubò, kò dẹ̀ yọ sọ lẹ́yìn sá. Orí social media náà làwa ti gbọ́ sá, international news carrier, wípé Nigeria must protect terrorists because we know the herdsmen as a terrorist. Any individual group tó bá ti jáde síta tó ń pààyàn bí ẹni pẹran is terrorist. Sir, if you want to deal with Yoruba agitators or any agitators, sir, you will first of all deal with Garuba Adamu Garuba. Òun náà sọ̀rọ̀ níbi ìkọ̀kọ̀ ayé sà, kò fẹnu bò. Bó ṣe lanu báyìí lórí Fúlàní jáde lẹ́nu ẹ̀. Ẹ ní kí ló sọ̀tà? Ó ní Boko Haram o, Fúlàní bandit o, they are Northern Nigeria freedom fighters. Iṣẹ́ wo ni Boko Haram ń ṣe sà throughout all the federation? Wọ́n pààyàn àwọn ẹni ẹlẹ́ni bó ṣe wù wọ́n. They kidnap, they rape, collect ransom. Bàbá mi, àwa tá à ń sọ wípé àgbègbè ayé ìnira ìyá Yorùbá, tẹ́ bá ní ká máa deal pẹ̀lú wa, you first of all deal with Gumi. Sir, your government will first of all deal with Gumi tó sọ wípé don't blame the herdsmen that they commit crime because they have wife and children na they commit a crime, sir. So if you want to deal with all those people who are agitate for better life, for their own freedom, sir, you will first of all deal with Sultan of Sokoto that say that you fight Almighty Allah, if you fight Boko Haram. Èrèdí tí mo fi ń pẹ̀yìn ọ̀dọ́ nìyẹn o, wípé àwọn bàbá yìí ò fẹ́ fi corridor of power lẹ̀. Mo ní wọ́n fẹ́ fi alẹ́ wọn, wọ́n fẹ́ fi bòwúrò àtọ̀sán yín jẹ́ ni. Wọ́n fẹ́ fi alẹ́ wọn, wọ́n fẹ́ fi kẹ́ ẹ fi ọjọ́ alẹ́ yín ráre. Wọ́n lọ sọ́jà, àwọn ò rí kankan rà wálé. Láyé àtijọ́, táwọn bàbá wa bá lọ sájò, tẹ́ bá ti ń sọ wípé ẹ kú lé o, táwọn ń sọ pé ẹ káàbọ̀, ẹ kú lé báyìí gbì, bó jẹ́ búrẹ́dì ni, bó jẹ́ ṣàǹdíìnì ni, wọ́n pe kíní kan ní gèṣà láyé àtijọ́. Ìjọ táwọn bàbá wa tàbí àwọn ẹ̀gbọ́n wa bá ti lọ sájò la máa ń jẹ, torí wọ́n á rà bọ̀ láti Ìbàdàn. Ṣùgbọ́n àwọn bàbá tó ń dé òní, wọ́n ń lọ sọ́jà lọ nájà, ìkorò ìpayín kékeré náírà wálé wá fún ìran Yorùbá. Bóyá ẹ̀yin bàbá yẹn mọ̀ pé ọjà láyé, and the majority of you know. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kò sí tó tọ̀ púpọ̀ lọ́rọ̀ Nàìjíríà. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá àti tiwa tẹ́ ya ìkà, táwọn bàbá àtàná tó jẹ́ bàbá fún ẹ̀yin tó ṣe yín lóore, tẹ́múkáyé yín ó nítumọ̀, that they use everything they have to protect you, to fight for you, for your freedom. They penetrate your life, you became a somebody. Pé nígbà tẹ́ bá dàgbà tán, àwọn tó bá bí lẹ́yìn yín, ẹ lè ṣiṣẹ́ bàbá fún wọn. Kàkà kẹ́ ṣe bàbá fún ìran Yorùbá, ẹ̀ ń pọ́n wa lójú ni. You destroy our life and we say we need our freedom and you are saying no, torí ìjẹun àgbà Nàìjíríà ti dùn mọ́ yín. Ìjẹun àgbà ní Nàìjíríà, we know. Olómú yín lọ sọ́jà tẹ ẹ̀rí ohun tó dára rà wálé. Olórin yẹn ní pé ohun tó bá dára máa rà fọ́mọ mi, àbí ohun tó bá dára máa rà fọ́mọ mi.
Bí mo lógún ẹrú, bí mo níwọ̀fà 30, àbí ìjọ òun bá kú o, ọmọ làdélé. Bàbá lókè jẹ́ kọ́mọ rere délé dè wá, nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ẹ̀rọ ohun rere rà fún ìran Yorùbá ju ìkorò. Ẹ̀rọ ohun rere rà fún ìran Yorùbá jù pé ẹ hand over Yorùbá lé ọwọ́ Fúlàní lọ́wọ́, wọn pa wá bẹ́ẹ̀ ní pẹran. Ẹ̀yin ò rí gẹ́gẹ́ bí ìyànjẹ, ẹ rí gẹ́gẹ́ bí wọ́n pé wọ́n fi ìran Yorùbá ráre. What we cannot do in the north, in Fulani land, the Fulani people are doing in our land. Wọ́n pààyàn ní Kwara náà lọ́wọ́lọ́wọ́, odidi ìlú ló ti dahoro tí àwọn Mahmuda ti lé wọn dànù. Mọ́dúrú mọ́sá dúró de kúngbà yẹ. Sir, you did not say anything about that. Wọ́n ń wá látòkè lọ́dọ̀ wọn lọ́hùn. They kill, they destroy. Mọ̀tí ìran Yorùbá ò gbẹ́dọ̀ wọn lè ta irú ẹ̀ wò. Tí ìran Yorùbá bá gbá ìkan létí ní lónú, tó gbá ìkan Fúlàní létí ní Sókótó, kátó wí kátó fò, wọ́n ti sọ̀kò pa á. But they do anything they like and they do in the Yorùbá land, nítorí pé ọjà ayé tẹ̀ ń ná lọ́wọ́, ìkorò lẹ fi ń rà fún ìran Yorùbá. Sir, Mr. President, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà mọ̀ pé kò ṣeé ṣe. Ìran Yorùbá ò lè máa gbé báyìí lọ. Ìgbé ayé ìnira tá à ń gbé, ìran Yorùbá ò gbé ló máa gbé lọ. Ẹ lè pa náà yẹ, ẹ lè pa iná tọ́lọ́run ọba mi dání, iná tọ́lọ́run ọba mi dání. Mr. President, nobody can kill that light. Nobody can stop it. Ẹ̀yin àgbà yìí náà lẹ sọ wípé tá a bá ti pẹ́, tá a bá ń lé ewúrẹ́, tá a bá ti lé ewúrẹ́ kàngírí, á yíjú padà sí ìyàn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé ẹ fẹ́ kí ọ̀dọ́ Yorùbá máa bá lọ báyìí ni? You want your youth to continue like this? You want the Yorùbá to continue like this? Nígbà tí ọ̀dọ́ Fúlàní reduce population àwọn ọ̀dọ́ wa, òní mo fi pè ẹ̀yin ọ̀dọ́ o. Mo sọ̀rọ̀ kan láàárọ̀, àwọn tí ó bú mi bú mi wípé ẹja kóra wa papọ̀, ká sọ́ra wa ní ọ̀dọ́kọ̀yà. Ọ̀dọ́kọ̀yà, Yorùbá ní tẹ́gùn bá dá ní a máa ń túgùn ẹ̀bí kíní kan bẹ́ẹ̀ ṣe bá dá yẹn, èèyàn máa ń túgùn ni. Ká pera wa ní ọ̀dọ́kọ̀yà, ká kọ̀yà yìí fún ara wa, ká má bàa pẹ́ lóko ẹrú, because àwọn bàbá yìí ti fail wa. Ẹ̀kalẹ̀, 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 mú kí gbogbo yín. Àwọn ìyá yìí ti fail wa. Ìjẹkújẹ tán rí jẹ nínú ọ̀jẹ̀lú wọn tán pè lóṣèlú, ó ti dùn mọ́ wọn nú lẹ́nu. They did not think about the Yoruba anymore. They did not think about the Yoruba anymore. The love of the Yoruba is not in their heart. Ọ̀dọ́ lédè ń forí rọjò, ọ̀dọ́ dẹ̀ ní agbára àlú. Mo sọ fígọ̀ kan lẹ́ẹ̀kan láàárọ̀, sọ́rí, pé out of 49,000 Yorùbás tí Fúlàní pa, ọ̀dọ́ ló pọ̀ jù mẹ́, almost 31,000 nínú 49,000. Mélòó ló kù? And every day àwọn bàbá yẹn máa sọ fún wa pé ẹ̀yin ọ̀dọ́ òní, ẹ̀yin ni olórí ọ̀la. Àwọn òdẹ̀fẹ́ fi pò ó lẹ̀. Ẹ lọ bí àwọn bàbá yẹn léèrè pé ìgbà wo lẹ ti ní access sí corridor of power at age of 22, 25, 26, 27? Wọ́n ti ń jẹ mùrà wọn lọ. Ọ̀dọ́ tòní at age of 20, 41, 42, ó sì wà lọ́dà bàbá.
Ẹ dẹ̀ ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn ni mo fi sọ láàárọ̀ pé a gbé Nàìjíríà kalẹ̀ to destroy the Yorùbá life. A gbé Nàìjíríà kalẹ̀ to destroy the Yorùbá youth, pé nígbà táwọn tó bá gbọ́n nù wọn, tó kàwé, tó rí wọn pé tán bá lọ tán, àwọn tó ti destroy life wọn ló máa kù. The all Yorùbá will become almajiri babihala. Torí Ọlọ́run babihala. That is the plan of Fulani for us. Àwọn bàbá títí wa ló dẹ̀ ń bọjọ́ làwọn jẹ́ yìí. Ńgbà tí ò ti jẹ́ pé àwọn náà bí wa, wọn ò rí gẹ́gẹ́ bí pé wọ́n bọjọ́ ọ̀la Yorùbá jẹ́, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé àwọn bàbá tó ṣe ayé wọn lóore ní àná, kì í ṣe àwọn ló bí wọn, torí pé wọ́n jẹ́ Yorùbá. It is because they are Yorùbás. They do everything to make their life meaning have meaningful. Ẹ wá wo àwọn bàbá wa lóde o. Ojú ayé wọn làwọn Fúlàní fi ń jáde síta tó ń sọ̀rọ̀. Ojú ayé wọn làwọn Fúlàní ti sọ pé Nigeria government must protect herdsmen. Àwọn bàbá wa ò rí nǹkan kan sọ. Ojú ayé wọn làwọn Fúlàní fi ń jáde síta pé Boko Haram freedom fighter àwọn ni ní North. Àwọn bàbá wa ò rí anything sọ. Ló mú Gumi jáde pé ẹ má sọ pé wọ́n hùwà ìbàjẹ́, ẹ má sọ pé wọ́n ń pààyàn mọ́, ẹ má sọ pé wọ́n kidnap èèyàn mọ́, ẹ má sọ pé wọ́n gba ransom mọ́, torí pé wọ́n ní ọmọ ńlẹ̀ àtìyàwó. Èrèdí tó fi ń gba ransom nìyẹn. Ojú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lódìdí ọba, first class ọba nínú ti sọ wípé Boko Haram o, if you fight Boko Haram, you fight Almighty Allah. Àwọn bàbá wa ò rí kankan sọ. The youth, the youth, this is time. Olórin kankan nígbà kan ní àsìkò àwa youth rèé o, kẹyẹ bínú wa, for sure ni young shall grow. Ẹni tó kọ ní àwọn àsìkò àwa youth nílé ní, òun náà ti di bàbá, ó ti dàgbà. So you will fight for your right. And let me tell you, as a Yoruba youth, you did not have any right in Nigeria because Nigeria did not have right for you. Use and dump. Yorùbá wípé ìjọ abákùlà dèrè. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ẹ má bá mi show love, like, ẹ má bá mi like ẹ. Pé ìjọ tá a bá ti kú là ń dèrè, ènìyàn ò sùn ọ̀ láàyè. Don't ever respect any good thing nínú Nàìjíríà o. Èmi ń sọ ti tèmi o, mo máa ó ti pẹ́ tí mo ti ń pariwo ẹ̀ pé Nàìjíríà ti jayé irú àwa ìmọ̀lú. Ó ti pẹ́ tí mo ti ń sọ fún yín sà. Pé wọ́n ti jayé irú àwa ìmọ̀lú, ìyẹn Nàìjíríà. Ẹ gbà mí o. Nàìjíríà ti jẹ́rú ayé àwa ìmọ̀lú. Àwa ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ sí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wa tó dìde nínú ìnira ni. Don't expect any right. I have my right. I have my right. Kì í ṣe nínú Nàìjíríà o. You do not have right nínú Nàìjíríà as a youth.
Because Nigeria did not belong. Ìjà wa o tẹ̀lẹ̀ tí ń flag program yìí, ṣé torí pé mo sọ pé àwọn ọ̀dọ́ ò ní right ní Nàìjíríà, pé Nigeria is not their country, ṣé mo wá parọ́ ni? Let me talk to my people. We are not in Nigeria, so don't expect that you have your right. Nigeria will use you and dump you. Àìmọye wọn tó ti wọ́n fẹ́ frustrate ara wọn ni. Àìmọye tó ti use and dump. Ṣèbí Peter Rufai ló ṣe ń lọ yẹ. 1995, Rufai was member of USA team, national team, win the Nations Cup. Nations Cup 1994. Mọ́tò ẹbí wọn léèrè, èwo ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì mú ṣẹ nínú wọn? Let us be sincere to ourselves. Orú bí Peter Rufai ṣe wà bí àti ẹ̀dá Amẹ́ríkà rí ariwo nínú fídíò gbogbo gbàtàrà Muhammadu Ali Oya bí Amẹ́ríkà ṣe ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. It is because they know it's one of their hero. Ṣùgbọ́n because Nigeria did not belong to us, òun ló mú kí àwọn bàbá wa máa lọ sí ọjà tó fi jẹ́ pé ìpọ́njú náà rà wálé wá fáwọn ọmọ Yorùbá under Nigeria. Wọ́n dẹ̀ ń nájà ni, wọ́n ti ná ọjà yẹn látàárọ̀ títí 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 wọ́n ná dọ́sàn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ná dálẹ́. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń múra àti lọ sọ́jà, wọ́n sọ fún yín pé ọjà yẹn dùn, ọjà yẹn wàá rí nǹkan rà ń bẹ̀ ní ọ̀pọ̀. Àwọn òdè rí kankan mú wálé, adẹ̀sí ń tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn bàbá àtàná dẹ̀ lọ sí ọjà gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, wọ́n ń lọ sọ́jà, wọ́n dòru o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí tó fẹ́ dòru wọlé yìí látọjà yìí, wọ́n fẹ́ kẹ́yìn ọ̀dọ́ kẹ́ ti sùn, kẹ́ ti sùn àsùnpòyè. Ìgbà tó máa wọlé kẹ́ẹ̀ní mà ẹ́ ti sùn lọ. Àwọn bàbá àtàná ń lọ sọ́jà, bí wọ́n ṣe rí pé òun kàtàrí, wọ́n wálé. Bẹ́ẹ̀ ṣe yẹ káàbọ̀ sáà, wọ́n yọ free education lé yín lọ́wọ́ ni, wọ́n yọ free health lé yín lọ́wọ́ ni, wọ́n yọ Cocoa House lé yín lọ́wọ́ ni, wọ́n yọ National Bank lé yín lọ́wọ́ ni, Oòduà Investment, Oòduà Textile, name it. Pé kẹ́ máa gbáyìn pé no, no, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ máa wáṣẹ́ lọ sí London, máa wáṣẹ́ lọ sí Canada, máa wáṣẹ́ lọ sí Amẹ́ríkà. Wọ́n gbọ́dọ̀ máa wá láti òkèèrè wá wá máa sìn yín ni. Àwọn náà ń gbójú bá òyìnbó ní ìlú wa. Àwọn dàlẹ́ ní lálá Yorùbá tó ròkè ó mọ̀ ti wálẹ̀. It is because we have a wicked leaders. Onímọ̀ fi nígbà ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, it is time for you láti pera wa ní ọ̀dọ́kọ̀yà, ọ̀dọ́kọ̀yà, kákọ̀yà fún ara wa. Mo sọ lọ́rọ̀ mi láàárọ̀ fún torí àwọn tí ò bá lórí ọ̀fẹ́ àti gbọ́ wípé àwọn bàbá wa kan, wọ́n rí pé ìrẹ́jẹ leléyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀, àbùkù ńlá ní fún ìran Yorùbá. Wọ́n dìde, wọ́n kóra wọn papọ̀, wọ́n pera wọn ní Àgbẹ̀kọ̀yà, àwọn àgbẹ̀ ayé àtijọ́. Bóyá owó orí náà fẹ́ máa gbà lọ́wọ́ wọn ni o, bóyá wọ́n máa kéré oko wọn ni o, ìyẹn làwa ò mọ̀. Ṣùgbọ́n wọ́n pera wọn ní Àgbẹ̀kọ̀yà, wọ́n dẹ̀ dojú ìjà kọ ogun yẹn.
Wọ́n dẹ̀ ṣẹ́ ogun yẹn. Ṣé ẹ ti gbàgbé ìyá wa Fúnmi Láyọ̀ Ransome Kuti, títí wọ́n yẹn ní pé owó orí náà fẹ́ máa gbà lọ́wọ́ àwọn obìnrin? Ìyá yẹn gbójú ìjà kó ìjọba tó wà ń bẹ̀ pé no, báwo lobìnrin ọkọ ọmọ sanwó orí, ìyàwó ọtún mọ sanwó orí? No, kò sí tó jọ. They face the battle. At the end of the day, they win the battle. What about Lísàbí Agbogbo Àkàlà? What about Ìbàdàn warrior? What about Ògèdèngbé Agbógungbòrò àti gbẹgbẹ lójú ogun? What about Èkìtì Parapọ̀? They face the war and they win the battle. So tí àwọn bàbá wa bá lè win ní battle lánàá, kí ló máa wá ṣe àwọn tọ̀dọ̀ tí àwọn onílé win ní ogun tó dojúkọ wá yìí? This is time for the Yorùbá youth ká kóra wa papọ̀ under the leadership of Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Ọ̀ẹ́s ṣe rí àwọn tó sá pamọ́ sínú igbó yẹn? Oh God, ẹ rí nígbà tó ń fọn wíṣù Benue, ẹ mọ tó ṣẹlẹ̀. Mi ò gbàdúrà kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àìlọ́kọ́lé o, Yorùbá ló sọ bẹ́ẹ̀, ká máa fọwọ́ kó mi. Bí àṣà bàbá mi àwòrìṣàṣà á ní òwe o, àìlọ́wọ́lé ká fọwọ́ kó mi, àìlẹ́ni nímùsàn ká mú kíkan, ènìyàn ńlẹ́ni nídìí òró kó má rorò jẹ. Number one, Yorùbá lọ́kọ́lé, à ń fọwọ́ kó mi. Ẹ gbádùn mi, alọ́kọ́lé àti Yorùbá máa tí ò yẹ kó máa ṣàgbé káàkiri gbogbo àgbáyé. Ọmọ Yorùbá ló pọ̀ jù ní London, ọmọ Yorùbá ló pọ̀ jù ní Canada, ọmọ Yorùbá ló pọ̀ jù ní Amẹ́ríkà. Go to the Europe, ọmọ Yorùbá ló máa bá bẹ̀, including the South Africa, nítorí wípé alọ́kọ́lé, à ń fọwọ́ kómi, because àwọn bàbá wa tòde òní lọ sọ́jà, àgbákò náírà wálé wá fáwọn ọmọ Yorùbá. Àgbákò àṣẹ lọrin wọn ní àgbá kan, ìṣòro, ìpọ́njú. Àìlẹ́ni nímùsàn kámú kíkan. Ókè, èmi kọ́ ni máa dáhùn yẹn kí bàbá Tinubu má bàa mú mi. Ẹ jẹ́ n cross leg. Àìlẹ́ni nímùsàn kámú kíkan. Kí ni Yorùbá ń mú lọ́wọ́lọ́wọ́? Where is the Afẹ́nifẹ́re? Ojú ayé wa láti sọ Afẹ́nifẹ́re di ẹgbẹ́ Nàìjíríà. Afẹ́nifẹ́re must fight for the Nigeria, both Igbo, Yorùbá and Hausa and the Fulani and the gbogbo ẹ̀. Afẹ́nifẹ́re must fight for them, but Ohanaeze must fight for the Igbo. When the Arewa belong to Arewa, it is only the Yorùbá ló máa ń yọ yes. Oh my God, it is only Yorùbá o. Alẹ́ ni ní mo sọ ṣe àrí dídùn ọ̀sán mú. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ dá mi lóhùn. Alẹ́ ni ní mo sàn, ṣé àrí dídùn ọ̀sán mú? Àrí a ní àwọn bàbá tó jẹ́ wípé tó bá fẹ́ fa àbùkù kọ ìran Yorùbá kan dìde pé láyé, we take that one for you. Tó bá ti bá àwọn Fúlàní ṣóhun tó wò papọ̀, tí Fúlàní sanwó wọn fún wọn, bàbá máa pa Yorùbá 100 lọ, kò kàn wọ́n. Wọ́n lè pa wọ́n tán, káwọn yẹn lọ tán, káwọn adébẹ̀ kán lọ́ máa wòran, kò kàn wọ́n, kò kàn wọ́n sẹ́, nítorí pé wọ́n fọjọ́ alẹ́ wọn, wọ́n fi ń rajà ìbànújẹ́ wálé fún ìran Yorùbá. Yorùbá youth, this is time o to wake up. Yorùbá youth, this is time for us láti jí lójú oorun wa. Àwọn ọ̀dọ́ Fúlàní ló ń pa wá o.
Àwọn ọ̀dọ́ Fúlàní náà kó AK-47 lé lọ́wọ́. Àwọn ọ̀dọ́ Fúlàní ló wà nínú Miyetti Allah. Àwọn ọ̀dọ́ Fúlàní ló wà nínú Mahmuda. Àwọn ọ̀dọ́ Fúlàní ló wà nínú Boko Haram. Gbogbo wa la jọ ní fídíò tó ń ṣe. See the type of the confidence they have. Wọ́n á máa pààyàn lọ́wọ́, wọ́n á tún máa ṣe fídíò ẹ̀, wọ́n á dẹ̀ send ẹ̀ káàkiri. Nigeria government cannot track them, but ẹjọ́jọ́ ọmọ Yorùbá kan ni, they will track it. Yorùbá wa lẹ́nu ní mo sọ, àwa mú kíkan alẹ́ ní mo ní mo sọ, à ń mú kíkan sàálẹ́ni nídìí òru àróró jẹ́, alẹ́ni nídìí òru àróró jẹ́. They have already take over everywhere. Wọ́n wá lo style láti reduce our youth. So tó àkókò fún wa sá, ẹ̀yin ọ̀dọ́, ẹ jí lójú oorun. Àwọn bàbá wa ìgbani ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Ẹja kúkú sọ́tán, ká má sọ àbọ̀rà àbọ̀rọ̀, ká má pa bí òwe bí òwe, pé ó tó àkókò fún ìran Yorùbá, the Yorùbá youth, kẹ́ ẹ pera yín ní Yorùbá kọ̀yà. Àgbẹ̀kọ̀yà ti rí Àgbẹ̀kọ̀yà, ṣẹ́gbọ́n mi sà, àti rí Àgbẹ̀kọ̀yà. Àwọn àgbààgbà tó yẹ kó kọ̀yà fún wa, wọn kọ̀yà fún wa. But now, tí àgbààgbà tí wọ́n bá kọ̀, tí wọn ò bá kọ̀yà fún wa, ṣé àwọn ọ̀dọ́ ò lè kọ̀yà fúnra wa ni? We can do it, we can do it. We the ọ̀dọ́, we can do it. Kẹjẹ ká jí lójú oorun. Mo ń sọ fún yín, mo ti ń sọ láti bí ọdún 2 ni mo ti ń sọ. The youth of today, they are the leader of tomorrow. Political talk ni o, ọ̀rọ̀ olóṣèlú ni tó fi gbé ayé yín mọ́ra, ọ̀rọ̀ tó fi ń bá ayé ènìyàn jẹ́ ni, ọ̀rọ̀ tó fi ń sọ ènìyàn di ahóró ni, pé the youth of today, they are the leader of tomorrow. There is nothing like that. Ẹgbọ́n mi àbẹ́dà, there is nothing like that. Ẹ já jí, gbogbo ẹ̀yin ọ̀dọ́. Àkókò tó láti gba ara wa kúrò nínú ìpọ́njú. Tí wọn bá sọ fún yín, ó yẹ kẹ́ ẹ sọ fún ara yín pé inú ìpọ́njú la wà. Tí wọn bá sọ fún yín, ó yẹ kẹ́ ẹ sọ fún ara, ká sọ fún ara wa pé ohun tó ń ṣẹlẹ̀ láàrin wa yìí kò bójú mu. We produce graduate every blessed year láì ṣiṣẹ́. Bẹ́ẹ̀ láyé ìgbà àwọn bàbá àti tiwa, iṣẹ́ pọ̀ ju graduate lọ, nítorí pé wọ́n ní ètò ìfẹ́ Yorùbá dẹ̀ wà lọ́kàn wọn. Àwọn lẹ́nu ìkan nínú àwọn àgbà olóṣèlú, that is Bàbá Bọ́lá Ìgè, nígbà tá ń bá sọ̀rọ̀, ó ní òṣèlú yìí ṣe ohun tó máa ṣe tí wàá máa ní pé ó gbẹ́dọ̀ jèrè púpọ̀, pé òun ka gain ẹ, pé nígbà tí ènìyàn bá fi ₦100, 100,000 tó fi ṣòwò, tó wá ń gain bíi 1 million. Ó ní òṣèlú is not like that. Òṣèlú ni wípé lára owó títẹ̀ kó tún máa ná sínú òṣèlú. That is why they can achieve lot nígbà táyé títí wọn. But òṣèlú tòde òní ti di olówó òwò náà. They are businessman. Òṣòwò ni wọ́n, kátàkárà ni wọ́n, oníṣòwò ni wọ́n. Olómi mú Fúlàní tó ń dún mọ̀húrú mọ̀húrú má wá Yorùbá tí wọn ò lè sọ̀rọ̀. Ohun tí ò ní, ohun tí èmi ní, èmi á fún ìwọ tí ohun tó ò ní. Ohun tí èmi ò ní yẹ, ìwà wá fún mi padà. Wọ́n wá fàyè wá exchange láàrin ara wọn.
Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ jí. The Yorùbá leaders has already betrayed us. Wọ́n ti já wa kulẹ̀. Kí wàá ló lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ náà ni kí àwọn ọ̀dọ́ ká kóra wa jọ papọ̀ sẹ́ẹ̀, ká pera wa ní ọ̀dọ́kọ̀yà, ká kọ ikú òjijì tí àwọn Fúlàní ń pín lọ́fẹ́ lè fún wa yìí, ká kọ ìrẹ́jẹ. There is nothing like true federalism. Ká dé dúró gidigba pé èyí tá a ṣe nínú Nàìjíríà ò tó. We are going, we are tired for Nigeria. Ló bá tán. Mo ń bá àwọn bàbá mi kan sọ̀rọ̀ lénìí pé iṣẹ́ Burkina Faso ó yàtọ̀ sí iṣẹ́ Yorùbá. Àwa ṣẹ̀ fẹ́ kúrò nínú ìgbèkùn ni o. Wọ́n yí ìjọba padà ní Burkina Faso ni, ó yàtọ̀ síra wọn. Ìgbèkùn kan yàtọ̀ sí ìgbèkùn kan o. Tó bá jẹ́ pé ìjọba la fẹ́ yí padà nínú ìlú tá a wà yìí, á ti yí padà tó pẹ́ o. Orílẹ̀-èdè, a fẹ́ mú orílẹ̀-èdè míì jáde, orílẹ̀-èdè tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fi tipátipá pẹ̀lú agídí tó fi so papọ̀ sínú orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè yẹn la fẹ́ remove out kó bá lè rí ògo ẹ̀ lò, kó jọ̀la Yorùbá bá lè dára. Àkókò rí láti ṣe. It is me and you that God will use. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ọ̀dọ́ ni yín, ẹ lè sáré. Ọ̀dọ́ ni yín, ẹ lè fò. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ni mo fi pòwe yẹ lẹ́yìn àárọ̀ pé Yorùbá ní pé bólóde ò bá kú, ojúde rẹ̀ kì í wu koríko. Bólóde ò bá sílé, ọmọ ẹni ní wọlé dé ní. Èyí táwọn ní àwọn bàbá wa ìgbà ni pé bólóde ò bá kú, ojúde rẹ̀ kì í wu koríko. Ókè, àwọn bàbá tó dé oníwọ̀n tí kú, ojúde wọn ti ní igbó, ó ti di ẹ̀gàn. Igbó tó wà níwájú ojúde wọn ojú tí eléyìí tó wà ní rìsáàbù lọ. Ẹ rí pé nǹkan ṣe wáṣá di Yorùbá. Òwe Yorùbá ni, òwe Yorùbá yẹ, ó ní bólóde ò bá kú, ojúde rẹ̀ wú koríko. Ókè, àwọn bàbá wa ò tí ì kú, ojúde wọn ti wá wú koríko. Ẹ tí ì rí pé nǹkan ṣe wá. It is time for us to say no to them. Yorùbá youth, please and please gather together. We need your support. Kì í tún ṣe tún support tiwa, tó ní support ayé yìí àtàwọn generation tó ń bọ̀ lọ́nà. Ọ̀dọ́kọ̀yà gbogbo ilẹ̀ Yorùbá, àkókò dé láti kọ̀yà náà fún ara wa o. Àwọn bàbá wa ìgbà ni pé àparò kan ò jágùjù kan lọ, àfẹlẹ́ tó bá gorí ebè. Yorùbá lè máa bá báyìí lọ. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ má bínú fọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ayé yín làwọn ọ̀jẹ̀lú yìí ń jẹ bí ẹni jẹṣu. Ayé yín náà pò mọ́ yẹ̀pẹ̀tẹ́ ẹ̀ mọ̀ yìí. Dino mo sọ láàárọ̀, mo ní ilé iṣẹ́ kan tí Nàìjíríà dá kalẹ̀ tí wọ́n dẹ̀ fún èèyàn láì jẹ́ pé ènìyàn kọ application. Ilé iṣẹ́ kan tí Nàìjíríà dá kalẹ̀, òun náà ní ká ta ọmọ ọlọ́mọ lóṣì, kí òṣì máa rampant nínú ayé ẹ̀, kó dúró gan, kó yìí máa sọ òṣì yẹ kó máa sọ̀rọ̀ jáde nínú ayé ẹ̀. Because of what? Anytime they need that service of that man, tán pé ó máa bá mi lọ sí Àkúrẹ́ lọ́la o, tó ní yes sir, tán gbé 200,000 lé lọ́wọ́, àṣìṣe jẹ́, àṣìṣe jẹ́, mo ló máa ṣiṣẹ́ jẹ́. So the Yoruba youth, please and please, there is no future, or let me say that your future is not in the Nigeria. You are not in Nigeria. It is better we fight for our freedom now. Ọ̀dọ́kọ̀yà, ẹ̀yin ọ̀dọ́kọ̀yà, àkókò rí láti jára wa gbà. Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn ará bíbá yóò fẹ́ kí ìran Yorùbá lọ́jọ́ ọ̀la o. Ẹ má gbàgbé, ọ̀dọ́ ni mí, mo lè sáré.
Ọ̀dọ́ ni mí, mo lè fò, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá jẹ́ pé lóòótọ́ lè fò, I want you to use your energy to face the Yoruba common enemy called Fulani and the Yoruba leader himself. A lè ṣe and we can do it. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Àkókò láti jíire o. Ìbànújẹ́ ńlá ni kéènìyàn ó lọ lé ìwé, kó ṣe course kan fódìdí ọdún 4, níjọ́ tán daṣẹ́ lẹ̀, níjọ́ pé gbogbo ẹ̀ ṣàkóso ọdún 6, kó wá jáde tán, kó tún wá padà sí di tailor ọ̀ sí di welder ọ̀ sí di hairdresser. It is a taboo in Yoruba land. That is why I say that join hand together with Olóyè Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. He did not collect any pain for anybody. I can say it. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká jáde, ká sọ ara wa papọ̀ mọ́ Sunday Ìgbòho, kí ọjọ́ ọ̀la wa kó lè ládùn, kó lè lóyin. Mo dẹ́dẹ̀ máa wo oòrùn tó yìí bẹ́ lókè, ó yìí ìtaṣọ ọ̀sà, ó yìí ìtaṣọ ọgbẹ́.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.